State and capital: Abia, Umuahia, Adamawa, Yola, Akwa Ibom, Uyo, Anambra, Awka, Bauchi, Bauchi, Bayelsa, Yenagoa, Benue, Makurdi, Borno, Maiduguri, Cross River, Calabar, Delta, Asaba, Ebonyi, Abakaliki, Edo, Benin City, Ekiti, Ado-Ekiti, Enugu, Enugu, Gombe, Gombe, Imo, Owerri, Jigawa, Dutse, Kaduna, Kaduna, Kano, Kano, Katsina, Katsina, Kebbi, Birnin Kebbi, Kogi, Lokoja, Kwara, Ilorin, Lagos, Ikeja, Nasarawa, Lafia, Niger, Minna, Ogun, Abeokuta, Ondo, Akure, Osun, Osogbo, Oyo, Ibadan, Plateau, Jos, Rivers, Port Harcourt, Sokoto, Sokoto, Taraba, Jalingo, Yobe, Damaturu, Zamfara, Gusau, FCT, Abuja, Federal Capital Territory, Abuja.